Àràkẹ́ńgẹ́ mílíọ̀nù 9 ni òṣèré ilé wa yìí lọ́ọ́ fi ṣe eyín ẹ̀ nílùú òyìnbó. Àìn lọ̀rọ̀ gbajúmọ̀ òṣèrébìnrin tó ti fìgbà kan borí ìdíje obìnrin tó rẹwà jùlọ nílùú Àbújá rí, Yétúndé Barnabas, ń ṣe gbogbo àwọn olólùfẹ́ àtàwọn ọmọ Nàìjíríà lápapọ̀ pẹ̀lú bó ṣe fi owó tó ń lọ bíi mílíọ̀nù 9 náírà lọ́ọ́ ṣe eyín rẹ̀ lóge lókè òkun. Òṣèrébìnrin tó ti kó ipa lóríṣìíríṣìí nínú fíìmù àgbéléwò Yorùbá tí wọ́n tún máa ń pè ní Miss Pẹ́pẹ́yẹ gẹ́gẹ́ bí orúkọ tó ń jẹ́ nínú fíìmù ọlọ́sọ̀ọ̀sẹ̀ Papa Ajasco nígbà náà ló fúnra rẹ̀ gbé fọ́nrán fídíò ibi tó ti lọ ṣe àtúnṣe sẹ́yìn rẹ̀ yìí kó lè dúró déédéé kó sì tún funfun pin tó bá rẹ́rìn sáwọn èèyàn sí ojú òpó ayélujára, tó sì fìdí ẹ̀ múlẹ̀ níbẹ̀ pé mílíọ̀nù 9 náírà ló parí oge tóun ṣe sí eyín náà. Yétúndé sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbàrà tóun kọ́kọ́ gbọ́ iye tó máa parí oge ọ̀hún ń ṣe ló kọ́kọ́ ka òun láyà, kódà ó ṣe òun bíi kóun sá lọ, ṣùgbọ́n nígbẹ̀yìn òun padà ṣe é. Ó tún wáá fi dá àwọn alátìlẹyìn àti olólùfẹ́ rẹ̀ lójú pé òun máa tún ya àwòrán rẹ̀ ránṣẹ́ sí wọn bó bá ṣe ń tẹ̀síwájú. Ó sọ báyìí: ìrìn àjò mi sí oge ìdọ̀rábò eyín veneer tí mò ń ṣe yìí kì í ṣe kèrémí, màá máa yàwòrán ẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ dúró ná, ìṣeyínlóge yìí kì í ṣe fún ẹni tí ò rí jájẹ o, nítorí kì í ṣe owó kékeré rárá. Nígbà tí mo rí iye tí màá san, mo fẹ́ẹ́ lè sá lọ, ṣùgbọ́n mo padà ṣe é. Mo lérò pé owó yóò fùnà nígbẹ̀yìn ṣá o. Bí ẹni gba igbá ọtí làwọn olólùfẹ́ Yétúndé ń gba ọ̀rọ̀ náà mọ́ ara wọn lẹ́nu lójú òpó ayélujára. Bí àwọn kan ṣe ń yìn ín láwo làwọn kan ń bu ẹnu àtẹ́ lu ohun tó ṣe náà, àwọn kan ní ìfowóṣòfò lóge eyín ẹnu lásánlàsàn. Ẹnìkan ní ó wu èmi náà kí n pààrọ̀ eyín mi tó ti pọ́n tán yìí o, ṣùgbọ́n owó rẹ̀ pọ̀ o. Ẹlòmíín ní ẹ jọ̀wọ́, ẹ ti rẹwà tẹ́lẹ̀, ẹ lọ́ọ́ fi owó yín tọrọ fáwọn aláìní. Ẹnìkan tiẹ̀ ní ṣé owó kékeré ló pè é ní, wàá ṣàlàyé tó máa sú ẹ. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.